Ìṣọ̀kan Ìlú Lápapọ̀ (CSOs) ń fòyà látàrí ọ̀wọ́ngógó epo pé ṣé kò ní ṣàkóbá fétò ìdìbò gbogboògbò ọdún 2023 báyìí? Ibi Nàìjíríà kúkú ń dojúkọ kò yé ẹnìkankan. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ tó ń rí sí ìjọba àwa-arawa nílẹ̀ Adúláwọ̀, ìyẹn West African Democracy Solidarity Network (WADMOS) àti Ẹgbẹ́ Ìṣọ̀kan Àwùjọ Ìlú Lápapọ̀ (CSOs) ti ń kọminú lórí ọ̀wọ́ngógó epo bẹtiró tí ó gbẹnu sókè lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ náà ń kọminú pé àfàìmọ̀ kí ọ̀wọ́ngógó epo náà ó máà ṣàkóbá ńlá lòdì sí ètò ìdìbò gbogboògbò èyí tí yóò wáyé lóṣù kejì àti oṣù kẹta ọdún 2023 yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ WADMOS àti Ẹgbẹ́ Ìṣọ̀kan Àwùjọ Ìlú Lápapọ̀ (CSOs) ṣe sọ nínú ìpàdé kan tí wọ́n gbé kalẹ̀ fún àwọn oníròyìn, wọ́n ní ọ̀wọ́ngógó epo tí ó ń ṣẹlẹ̀ yìí lè ṣe ìdíwọ́ fún pínpín ohun èlò ṣáájú ètò ìdìbò gbogboògbò ọdún 2023. Ẹgbẹ́ náà ṣe lálàyé pé àwọn èèyàn wà nínú àìbalẹ̀-ọkàn látàrí ọ̀wọ́ngógó epo èyí tí ó lè ṣe ìdíwọ́, ìdènà fún ohun èlò ìdìbò láti máṣe débi tó ń lọ lójú ọjọ́. Ó ní irú ìṣẹ̀lẹ̀ àkókò yìí ti ṣẹlẹ̀ rí tí ó sì ti ṣe ìdíwọ́ fún ètò ìdìbò tí wọ́n ṣe kọjá lórílẹ̀-èdè Nàìjíríà. Láti wá mú kí ìdíwọ́ tàbí ìdènà ó má bá ètò ìdìbò ọdún yìí, ẹgbẹ́ WADMOS béèrè lọ́wọ́ ìjọba láti jẹ́ kí epo náà di ọ̀pọ̀ yanturu nílùú kí àwọn ènìyàn ó máa rí epo náà rà ní owó tí kò ga jara lọ. Ẹgbẹ́ ọ̀hún ló pe ìpè náà lásìkò ìpàdé gbogboògbò àwọn akọ̀ròyìnjọ èyí tó wáyé lẹ́yìn iṣẹ́ àfojúsùn ìfohùnṣọ̀kan tó wá sópin lọ́jọ́ Àbámẹ́ta Sátidé. Olùdarí ẹgbẹ́ náà, Ọ̀mọ̀wé Kójọ Asante sọ wípé àwọn ti ní ìrírí nípa ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ àdojúkọ tó ti ṣàkóbá fún ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà àti nílẹ̀ Adúláwọ̀ lápapọ̀. Ó ní ìdíwọ́ ti wáyé fún ètò ìdìbò nípa ètò ààbò àti ètò ọrọ̀-ajé tó fi mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà, àìnífọ̀kànbalẹ̀ àwọn ará ìlú èyí tó ń yọrí jáde láàárín àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn olùdíje dupò láwọn abẹ́ ẹgbẹ́ òṣèlú tí ó sì ṣe àkóbá fún ètò ìdìbò àkókò náà. Bákan náà ló sọ̀rọ̀ nípa ìṣòro pínpín àwọn ohun èlò ṣáájú ètò ìdìbò pé ọ̀wọ́ngógó epo náà lè ṣokùnfà kí ohun èlò fún ìdìbò ó má débi tó ń lọ lójú ọjọ́. Ìbẹ̀rùbojo, ìfòyà tí àwọn ènìyàn ní náà ni kò ṣẹ̀yìn ọ̀wọ́ngógó epo tó sì wà níta títí di àsìkò tí ètò ìdìbò sún mọ́ etílé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní èyí lè dènà kí ọ̀pọ̀ èèyàn má lè dìbò, kí àwọn èèyàn má lè túyáyá túyàyà jáde dìbò, pàápàá jùlọ àwọn olùdìbò tí wọn yóò rìnrìn-àjò látọ̀nà jíjìn lọ sí ibùdó tí wọn yóò ti dìbò tàbí kí àwọn èèyàn ó má rí ohun èlò ìdìbò níbùdó ìdìbò wọn. Bákan náà ni ọ̀wọ́ngógó epo náà lè tún ṣàkóbá ńláǹlà fún lílọ-bíbọ̀ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò, àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tí yóò máa yípo ìlú láti ṣàmójútó ètò ààbò fún ètò ìdìbò. Nígbà tí ètò ìdìbò sún mọ́ etílé, tí ọ̀wọ́ngógó epo sì ń fojoojúmọ́ gbópọn sí i, báwo ni ìfọ̀kànbalẹ̀ ṣe fẹ́ wà láti jáde dìbò, àbí? Èyí ni ìròyìn Gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòrán yín látorí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa Lórí ìkànnì wa yìí kan náà, Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.